Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station. Kí ni àwọn ètò tá a mú tọ̀ wá wá lónìí? Àwọn ètò tá a mú tọ̀ wá wá lónìí ni bí inú àwọn àgbà ṣe ń dùn sí Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí pé òun ló gbégbá orókè nínú àsíá ẹgbẹ́ APC. Ọlọ́run ti dá wa láre, àwa kò béèrè fún àtúntò mọ́. Ọmọ wa ti fẹ́ẹ́ dépò ààrẹ, àwọn àgbà ló sọ bẹ́ẹ̀. Àwọn àgbà ilẹ̀ Yorùbá ti fi èrò wọn hàn lórí jíjẹyọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí olùdíje sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Tinubu gbégbá orókè níbi ètò ìdìbò abẹ́nú APC tó wáyé ní àná ọjọ́ kẹjọ oṣù kẹfà ọdún 2022 ní Eagles Square, Àbújá pẹ̀lú ìbò 1,271. Tinubu, igbákejì ààrẹ Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, Rotimi Amaechi, Rochas Okorocha, gómìnà ìpínlẹ̀ Kogi Yahaya Bello, ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Ahmad Lawan àti àwọn olùdíje mìíràn ni wọ́n jọ wọkọ̀ níbi ètò ìdìbò náà. Nígbà tó ń bá BBC News Yorùbá sọ̀rọ̀, akọ̀wé ẹgbẹ́ ìgbìmọ̀ àwọn àgbààgbà Yorùbá Dókítà Kúnlé Ọlájídé ní inú àwọn dùn sí wípé ọmọ Yorùbá ló díje dupò ààrẹ. Dókítà Ọlájídé ní àwọn ti ṣetán láti kún Tinubu lọ́wọ́ láti dipò ààrẹ Nàìjíríà nítorí oore ńlá ló jẹ́ fún ìran Yorùbá. Ó ní àsìkò ti tó fún ìran Yorùbá láti tún darí orílẹ̀-èdè Nàìjíríà ni Ọlọ́run ṣe fi àṣẹ sí tí Tinubu fi jáwé olúborí níbi ìdíje náà. Bákan náà ló àwọn ti gbáradì tí àwọn sì múra láti ṣe àtìlẹ́yìn fún Tinubu. A ti ṣetán, a sì ti gbáradì láti ṣàtìlẹ́yìn fún ọmọ wa. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àwọn èèyàn tí Tinubu ń bá díje nínú ẹgbẹ́ òṣèlú mìíràn bíi Àtíkù Abubakar ti ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) àti Peter Obi ti Labour Party, Ọlájídé ní ogun ló délẹ̀ báyìí tí àwọn sì ti ṣetán láti jà. Ogun ló délẹ̀ yìí, a ti múra láti kojú ogun. Ẹni tó tó kojú ogun náà ló dé hàn á dé dúró sẹ́yìn rẹ̀ gbọ̀nyin-gbọ̀nyin. Lórí ìpè fún àtúntò Nàìjíríà, ẹ̀kan àgbà ilẹ̀ Yorùbá náà ní kò sí ohun tó kù mọ́ ju kí àwọn gbárùkù ti ọmọ àwọn. Ọlọ́run ti dá wa láre, èèwọ̀ ni ká máa dúró sí ìpinnu ìjà mọ́. Ọ̀rọ̀ àná ní ilẹ̀ Yorùbá èèyàn á máa fi sẹ́yìn ni.
Ìròyìn náà kò jù báyìí lọ níléeṣẹ́ wa Gbankanbi TV Station. A ti gbọ́ gẹ́gẹ́ bí inú àwọn àgbà ṣe dùn, àwọn àgbà ilẹ̀ Yorùbá ṣe dùn sí Ààrẹ Tinubu bó ṣe gbégbá orókè nínú ẹgbẹ́ àsíá APC. Mo gbàdúrà fún wa nílé lóko lọ́nà odò wípé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní di, ọ̀nà wa yóò sì là sí rere. Ẹ ṣàmín àdúrà, ó dàbọ̀.